Jésù ò sí níbí nípa ti ara. Nítorí náà, ẹ ní rí Jésù lójú títì kó máa wàásù ìhìnrere. Ẹ ní rí Jésù nínú ìjọ kan kó yẹ kó ní ó dúró ní orí àga wàásù tí ó máa wàásù fún wọn. Ṣùgbọ́n òun ló ń lo ara rẹ̀ láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ni nǹkan tí Jésù Kristi fẹ́ ṣe? Ó wá fún ìgbàlà gbogbo aráyé. Ó wá kí a lè ní ìgbàlà. Nítorí náà, kí ni nǹkan tó ń lo ara rẹ̀ fún? Láti ṣe nǹkan tó ní lọ́kàn. Nǹkan tó ní lọ́kàn náà ní ìgbàlà. Nítorí náà, gbogbo wa pátápátá la ní ipa tá a kó nínú iṣẹ́ ìgbàlà, nínú iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí, gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín nínú ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti lè jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín lónìí. A dúpẹ́ nítorí àwa tí à ń sọ̀rọ̀ yín náà, nítorí pé ẹ fún wa ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kí ó di agbára àti okun fún ayé wa láti lè mú wa dúró ṣinṣin nínú ìfẹ́ yín, kó la ojú wa láti lè mọ ìfẹ́ yín fún ayé wa, kó sọ wá, kó fún wa ní okun láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín fún ayé wa àti láti lè rìn ní ọ̀nà yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ 40 lábẹ́ àkórí ẹ̀kọ́ yìí. A ti ń lọ nínú ìwé yìí díẹ̀díẹ̀. Ìyẹn ni pé ní báyìí ní ìsìn ẹ̀kọ́ kọ̀ọ̀kan, à ń gbé ẹsẹ̀ kan tàbí ẹsẹ̀ méjì. Nítorí náà, ní kánmọ́kánmọ́ a ti bẹ̀rẹ̀ sí tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ nípa bó ṣe jẹ́ pé Ọlọ́run pè Pọ́ọ̀lù àti pé bó ṣe jẹ́ pé ó ṣe àwọn nǹkan tó jẹ́ wípé yóò mú ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú ayé ẹ̀, ìpè tọ́lọ́run ti pè é tí yóò jẹ́ kó wá sí ìmúṣẹ nínú ayé ẹ̀. A ti sọ nípa yẹn. Àwa tó yẹ kí bóyá a bá ní ìfẹ́ sí ẹ̀kọ́ yẹn, ẹ jẹ́ ká lọ wo ẹ̀kọ́ ti àná. Ní báyìí, a ó tẹ̀síwájú nínú ìwé Gálátíà orí 1. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 17. Ó ní pé bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù tọ̀ àwọn tí í ṣe àpọ́stélì ṣáájú mi, ṣùgbọ́n mo lọ sí Arabia, mo sì tún padà wá sí Damascus. Nǹkan tí Paul ń sọ ní báyìí, ó ń sọ ìgbésí ayé ẹ̀, ó ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé ẹ̀ nígbà tó ṣẹ̀ṣẹ̀ di onígbàgbọ́, ìyẹn nígbà tó ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ nínú Kristi, tó ṣẹ̀ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ á wo nǹkan tó sọ débẹ̀ nítorí àti àná yẹn tí n bá ka láti ẹsẹ̀ 15 títí dé 23 yẹn, ní láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 17. Ó ní ṣùgbọ́n nígbà tí ó wu Ọlọ́run, ẹni tí ó yà mí sọ́tọ̀ láti inú ìyá mi wá, tí ó sì pè mí nípa oore ọ̀fẹ́ rẹ̀ láti fi ọmọ rẹ̀ hàn nínú mi, kí èmi lè wàásù rẹ̀ láàrin àwọn kèfèrí. Lójú kan náà, èmi kò bá ara àti ẹ̀jẹ̀ gbìmọ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerúsálẹ́mù tọ̀ àwọn tí í ṣe àpọ́stélì ṣáájú mi, ṣùgbọ́n mo lọ sí Arabia, mo sì tún padà wá sí Damascus. Ìyẹn ni pé ó ní pé kó tó, ìyẹn ni pé kó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ lẹ́yìn ìgbà tí ó ti alábàápàdé Jésù Kristi. Àwa tá a bá mọ Bíbélì ẹ̀dá, a mọ̀ pé ìyẹn wà nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí 9 níbi tí Paul ti ṣe alábàápàdé Jésù Kristi. Nígbà tó ṣe alábàápàdé Jésù Kristi, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí ńgbà yẹn lẹ́yìn ìgbà tí ó lọ, tí Ọlọ́run rán Ananaya sí, tí Ananaya gbọ́wọ́lé lórí tó gbàdúrà fún un, tí ojú ẹ̀ là àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́yìn èyí, lẹ́yìn ìgbà tó wàásù nínú tẹ́ḿpìlì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀, nínú sínágọ́gù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yẹn, ó lọ sí Arabia. Nǹkan tó ń sọ yẹn lélẹ̀ wípé ó lòun lọ sí Arabia. Nígbà tó lọ sí Arabia, kí ló sọ mẹ́? Ó ní pé bẹ́ẹ̀ ni èmi kò gòkè lọ sí Jerusalem àtọ àwọn tí í ṣe àpọ́sítélì ṣáájú mi, ṣùgbọ́n mo lọ sí Arabia, mo sì tún padà wá sí Damascus. Nítorí náà, kí ló lọ ṣe ní Arabia? Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè ni, kí ni Paul lọ sí ní Arabia? Nǹkan tí Paul lọ sí ní Arabia ni wípé yóò ṣiṣẹ́ ìránṣẹ́. Ó wá lọ ṣe ìgbáradì fún iṣẹ́ ìránṣẹ́. Nítorí náà, nǹkan tí màá máa bá wa sọ ní ṣókí lénìí, ó ní nípa béèyàn ṣe ń ṣe ìgbáradì fún iṣẹ́ tí Ọlọ́run ti pè wá sí. Ẹ rí i pé lánàá mo ń sọ nípa wípé pé èèyàn ò gbọ́ ìpè kò sọ pé Ọlọ́run ò pè èèyàn. Téèyàn ò bá fi ara ẹ̀ sí ipò láti gbọ́ ìpè tí Ọlọ́run pè èèyàn sí, á dàgbà pé Ọlọ́run ò pè èèyàn náà ni. Ṣùgbọ́n a lè ní ìpè, Ṣùgbọ́n ká má mọ̀ ipa ní ìpè yẹn nítorí pé a fara wa sí ipò tí Ọlọ́run ń pè wá sí, tí tá a ti mọ̀ pé ohun Ọlọ́run ni tàbí ìpè Ọlọ́run ni lórí ayé wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ṣẹlẹ̀ sí Sámúẹ́lì nígbà tí àlùfáà Élì tó wà lọ́dọ̀ Élì. Élì sọ fún un wípé ó sọ nǹkan tí ó sọ fún un wípé tó bá tẹ́ni tó bá tó ti gbọ́ òun yẹn ò báyìí báyìí ni kò sọ, kó sọ wípé máa wí nítorí pé ìránṣẹ́ rẹ̀ ń gbọ́. Nítorí náà ó nílò ẹni tí ó tọ́ sọ́nà láti lè mọ ìpè Ọlọ́run fún ayé ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run báyìí, ara ọ̀nà tá a fi ń gba ìtọ́ni, tá a fi ń gba ìtọ́sọ́nà nínú ọ̀rọ̀ Ọlọ́run nípa bá a ṣe mọ ìpè Ọlọ́run fún ayé wa, òun náà lélẹ̀. Nítorí náà Pọ́ọ̀lù ti mọ ìpè Ọlọ́run fún ayé ẹ̀. Ó mọ̀ pé Ọlọ́run fẹ́ kóun wàásù ìyìn rere. Ẹ ó rí i pé tá bá ka ẹsẹ̀ 16 yẹn, ẹsẹ̀ 16, ó ní pé láti fi ọmọ rẹ̀ hàn nínú mi kí èmi lè máa wàásù rẹ̀ láàrin àwọn kèfèrí. Nítorí náà ó mọ nǹkan tí Ọlọ́run fẹ́ kóun wàásù, ó mọ ibi tọ́lọ́run ó ti, ó mọ ibi tóun ó ti wàásù àwọn nǹkan yẹn, ibi tọ́lọ́run sọ pé kóun wàásù àwọn nǹkan yẹn, ó mọ̀. Ìkíní Ọlọ́run fẹ́ kó wàásù, ó ní pé láti fi ọmọ rẹ̀ hàn nínú mi. Yẹn ni ó ní láti wàásù nípa Jésù, ó ní láti ṣe ìkọ́ni nípa ẹni tí Jésù jẹ́, bí Jésù ṣe wá sáyé àti nǹkan tí ikú àtàjíǹde Kristi, nǹkan tó já sí, nǹkan tó túmọ̀ sí nínú ayé ẹnì kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ènìyàn. Paul ni ó fìyẹn hàn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ nínú àwọn ìwàásù àti àwọn ìkọ́ni rẹ̀. Pàápàá jùlọ tá a bá fẹ́ mọ̀ nípa Jésù Kristi, á rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a ó lọ sínú àwọn lẹ́tà, àwọn ẹ̀písítélì tí Paul kọ. Nítorí náà nǹkan tọ́lọ́run gbélé lọ́wọ́, ara nǹkan, ara iṣẹ́ tóun ó ṣe, nítorí pé ó jẹ́ ọ̀kan nínú àwọn tó jẹ́ gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, tí ẹ̀kọ́ wọn jẹ́ gbòǹgbò ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà ìpè tọ́lọ́run pè sí o ní wípé bí ó ṣe fi ìpìlẹ̀ lélẹ̀ nípa ẹni tí Kristi jẹ́, nítorí pé kí Pọ́ọ̀lù tó dé wọ́n mọ̀ nípa Kristi, ṣùgbọ́n òye wọn, òye ìjọ Ọlọ́run gbòòrò sí nípa nǹkan tí ikú àtàjíǹde Kristi, nǹkan tó túmọ̀ sí, iṣẹ́ ìràpadà, iṣẹ́ ìgbàlà àti ẹni tí a jẹ́ nínú Kristi, iṣẹ́ tí ẹ̀mí Ọlọ́run ń ṣe nínú ayé ènìyàn. Gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó yẹ pé a rí kà dáadáa nínú àwọn ìpìsítélì Pọ́ọ̀lù. Nítorí náà nǹkan tọ́lọ́run fẹ́ kí Pọ́ọ̀lù wàásù, Ọlọ́run ti sọ fún un, ó sì ti mọ̀. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan, ó ní pé láti wàásù ẹ̀ láàrin àwọn kèfèrí, ìyẹn ni wípé ó tún mọ ibi tóun ó ti wàásù àwọn nǹkan yẹn. Ó mọ ibi tóun ó ti wàásù àwọn. Ó ní pé láàrin àwọn wo, láàrin àwọn kèfèrí. Oríṣiríṣi ibi ni Ọlọ́run lè rán èèyàn lọ. Lọ́lọ́run sọ pé ìwọ ń tiẹ̀ o, ibi tí mo ti fẹ́ kó wàásù ọ̀rọ̀ Ọlọ́run lélẹ̀, àwọn irú àwọn tí mo fẹ́ kó wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún lélẹ̀. Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ fún yẹn. Nítorí náà nǹkan tọ́lọ́run sọ fún Pọ́ọ̀lù nìyẹn. Ṣùgbọ́n lóòótọ́ lóòótọ́ ó ti mọ nǹkan tọ́lọ́run fẹ́ kó ń wàásù, ó ti mọ àwọn tọ́lọ́run fẹ́ kó ń dojúkọ láti wàásù ìhìnrere fún. Síbẹ̀síbẹ̀ kò déédéé dàyà kọ iṣẹ́ ìhìnrere láti tẹ̀síwájú. Kí ni nǹkan tó sọ? Ó ní pé òun lọ sí Arabia. Arabia tó lọ yẹn, ó lọ ṣe ìgbáradì fún iṣẹ́ ìránṣẹ́ ni. Nítorí náà tẹ́ láti wàásù ìhìnrere, ẹ jẹ́ nǹkan nǹkan tí a ẹ jẹ́ nǹkan nǹkan tá a kọ sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé kí ni nǹkan tí Paul lọ sí ní Arabia? Ohun tó ń ṣe níbẹ̀ náà ni ìgbáradì láti ṣe ìkọ́ni tàbí ìwàásù ìhìnrere. Kí wá lẹ̀kọ́ táwa lè rí kọ́ ńbẹ̀? Ẹ̀kọ́ táwa lè rí kọ́ ńbẹ̀ ni pé ǹjẹ́ mọ̀ yín pé gbogbo wa pátápátá ni Ọlọ́run pè wá fún iṣẹ́ ìwàásù ìhìnrere? Bẹ́ẹ̀ ni ẹlòmíràn sọ pé ẹ ti máa ń sọ báyẹn, mi ò gbàgbọ́ nù kinní yẹn. Ṣé gbogbo wa pátápátá làwọn àgòrí àga wàásù ni? Ta ni ó wà jókòó tá a máa wàásù fún? Rárá, kí sí nǹkan tí mò ń sọ nìyẹn. Mi ò sọ pé gbogbo wa pátápátá làgòrí àga wàásù. Nǹkan tí mò ń sọ òní wípé ó ní ọ̀nà tí gbogbo wa pátápátá tá a ó fi ṣiṣẹ́ ìwàásù ìhìnrere, nítorí wípé Jésù Kristi ó ní orí ìjọ, àbí gbogbo wa pátápátá a jẹ́ ara rẹ̀. Táwọn náà bá sì wo àgọ́ ara wa, kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ òní wípé àwọn ẹ̀yà ara wa wọ́n máa ń ṣiṣẹ́ fún orí ni. Ìyẹn ni wípé nǹkan tí orí bá fẹ́ ni wọ́n ó ṣe. Ìdí ẹ̀ tí ẹ fi rí mi tí mò ń sọ báyìí, ìyẹn ni pé láti inú ọpọlọ mi mo ti ń sọ ní ọpọlọ mi fi ń sọ fún ọwọ́ ló fi ń sọ fún ọwọ́ mi pé mo ṣe kó ṣe fẹ́ ṣe lélẹ̀, mo ìfẹ́ kó ṣe lélẹ̀. Ìyẹn ni wípé ọpọlọ tàbí orí òun ló ń kọ̀ǹtúrò gbogbo ara. Nítorí náà nǹkan tó bá fẹ́, nǹkan tó bá jẹ́ pé èròǹgbà rẹ̀ láti ṣe sẹ́nu, yẹ́rìí kí ọpọlọ ò lójú tiẹ̀, kò lọ́pọ̀, kò lọ́wọ́ tiẹ̀, Kò lẹ́sẹ̀ tiẹ̀, ṣùgbọ́n ara ló ń lò láti ṣe nǹkan tó bá fẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Jésù Kristi rí gẹ́gẹ́ bí orí ìjọ. Jésù ò sí níbí nípa ti ara, nítorí náà ẹ ní rí Jésù lójú títì kó máa wàásù ìhìnrere. Ẹ ní rí Jésù nínú ìjọ kan kó yẹ kó ní ó dúró ní orí àga wàásù tí ó máa wàásù fún wọn. Ṣùgbọ́n òun ló ń lo ara rẹ̀ láti ṣe nǹkan tó fẹ́ ṣe. Kí ni nǹkan tí Jésù Kristi fẹ́ ṣe? Ó wá fún ìgbàlà gbogbo aráyé. Ó wá kí a lè ní ìgbàlà. Nítorí náà, kí ni nǹkan tó ń lo ara rẹ̀ fún? Láti ṣe nǹkan tó ní lọ́kàn. Nǹkan tó ní lọ́kàn náà ní ìgbàlà. Nítorí náà, gbogbo wa pátápátá la ní ipa tá a kó nínú iṣẹ́ ìgbàlà, nínú iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi. Gbogbo wa pátápátá ni. Nítorí náà, kò sí ẹ̀yà ara kan tá a lè sọ wípé, ẹ rí i pé kò sí ẹ̀yà ara kan nínú ẹ̀yà ara wa tí ò níṣẹ́ tó ń ṣe. Ó ní gbogbo wọn pátápátá ní ṣe. Èyí tó dá kó dàbí decoration kan, ó níṣẹ́ tó náà ń ṣe. Nítorí náà, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni a rí nínú ara Kristi. Kò sí ẹ̀yà ara Kristi tí ò ní iṣẹ́ ìránṣẹ́. Níwọ̀n ìgbà tá a ti wá sọ báyìí pé gbogbo wa pátápátá la ní iṣẹ́ ìránṣẹ́, a jẹ́ pé kò sí ẹ̀yà ara Kristi tí ò ní ojúṣe láti gbáradì fún iṣẹ́ ìránṣẹ́ tí a ti pè é sí, tí Ọlọ́run ti pè é sí. Nínú ìgbáradì wa, àwa náà lè ṣe bí Paul ṣe ṣe. Mi ò wá sọ wípé ká kúrò nílé, káwa náà wá lọ síbì kan fún ọdún 3, ká lọ jókòó pa síbẹ̀, ká sọ pé à ń ṣe ìgbáradì fún iṣẹ́ ìránṣẹ́. Kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Mi ò sọ wípé bóyá ká lọ sórí òkè, ká kàn lọ jókòó pa sórí òkè, ká má ṣe nǹkan mìíràn mọ́, ká sọ pé torí pé à ń gbáradì fún iṣẹ́ ìránṣẹ́. Rárá, kò ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ ni pé ká fi ara wa sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ó lè lò wá. Ẹlòmíì wà tó jẹ́ pé àwọn ìwà tó wà nínú ayé ẹ̀ àti àwọn ìgbésí ayé, nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí ìgbésí ayé ẹ̀, kò jẹ́ kọ́lọ́run ó lè lò fún nǹkan tọ́lọ́run fẹ́ lò fún. Ara nǹkan tẹ̀mí ń sọ nìyẹn, wípé ká fi ara wa sí ipò tó jẹ́ wípé Ọlọ́run ó lè lò wá. Èkíní. Èkejì, ó ní wípé a ní ojúṣe láti kọ́ ọ̀rọ̀ Ọlọ́run náà. Nítorí pé ṣe rí pé Pọ́ọ̀lù lóòótọ́ lóòótọ́ Farisí ni tẹ́lẹ̀. Ẹlòmíì máa ń sọ pé Pọ́ọ̀lù, nǹkan tó yẹ kí Pọ́ọ̀lù rí báyẹn, mo ti gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ní wàásù ìsọ bẹ́ẹ̀. Á sọ pé nǹkan tó yẹ kí Pọ́ọ̀lù rí báyẹn ni pé lọ́ọ̀yà ni ó, lọ́ọ̀yà ni Pọ́ọ̀lù, amòfin ni Pọ́ọ̀lù. Kò sí ẹsẹ̀ Bíbélì kankan tó sọ fún abẹ́ pé amòfin Pọ́ọ̀lù. Farisí ni Pọ́ọ̀lù. Ó kọ́ṣẹ́ lábẹ́ iṣẹ́, lábẹ́ ẹ̀kọ́ ní Farisí tá ń pè ní Gamalieli. Ibẹ̀ ni Pọ́ọ̀lù ti kọ́ṣẹ́. Ṣùgbọ́n àwọn nǹkan tó kọ́ níbẹ̀ yẹn, àwọn yẹn náà ló fà ló fi di wípé ó bẹ̀rẹ̀ sí nítara fún ẹ̀sìn àwọn Júù, tó ń ṣe pé ó nítara fún Kristi. Nítorí náà, níwọ̀n ìgbà tó ti wá wá sínú Kristi báyìí, ó nílò láti kọ́ nípa nǹkan tí wọ́n ń pè ní ìrere Kristi. Kí ni nǹkan tó ṣe? Òun náà ni wípé ó farabalẹ̀ láti ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run. Eléyìí sì máa ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ oníwàásù tó jẹ́ wípé àìfarabalẹ̀. Ẹlòmíì ó kàn dédé assume, tí ó kàn dédé sọ pé ẹ ṣe bí Báíbù ní, Bíbélì ní, àmọ́ Bíbélì, àwọn ẹmọjọ́ ta ti wà nínú ìjọ ni, ẹmọjọ́ ta ti ń wàásù kìíní yẹn, ẹ má fi ibẹ̀ yẹn lẹ̀ járe, àmọ́ Bíbélì. Àìgbáradì fún iṣẹ́ Ọlọ́run bí àìbọ̀wọ̀ fọlọ́run náà ni tẹ̀mọ̀. Nítorí náà, a gbọ́dọ̀ farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó ọ̀pọ̀lọpọ̀ oníwàásù ó ṣe ní láàánú pé wọ́n ń farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A ó sì rí pé nǹkan tó máa ń fa àwọn ẹ̀kọ́ òdì nìyẹn. Kò ń ṣe wípé bóyá mọ̀ọ́mọ̀ fẹ́ sọ pé a fẹ́ kọ́ ẹ̀kọ́ òdì, ṣùgbọ́n nítorí pé àìlóye ó máa ń fà ń gbà mí tẹ́pẹ́ lòmíì á ti kọ́ ẹ̀kọ́ ṣùgbọ́n kò mọ̀ pé ẹ̀kọ́ òdì ni, nítorí pé kò farabalẹ̀ láti kọ́ ẹ̀kọ́ Ọlọ́run. Nítorí náà, ara nǹkan tá a lè kọ́ látara bí Paul ṣe lọ sí Arabia, òun ni wípé ó lọ, ó farabalẹ̀ láti mọ Ọlọ́run, láti gbàdúrà, láti kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. A sọ pé ẹni tí yóò bá wàásù ìhìnrere kò gbọ́dọ̀ fi ọwọ́ yẹpẹrẹ mú ẹ̀kọ́ ọ̀rọ̀ náà, nítorí pé ìwàásù ìhìnrere ìkọ́ni náà ni o. Tá a bá lọ jáde láti wàásù ìhìnrere, à ń lọ kọ́ àwọn èèyàn ní ọ̀rọ̀ tí Jésù ti Olúwa ti ẹ̀ lò fún ìwàásù ìhìnrere nígbà tó rán wọn jáde. Ó ní pé kí wọ́n lọ máa kọ́ gbogbo orílẹ̀-èdè nínú ìwé Mátí orí 28 ẹsẹ̀ 20. Ó ní pé kí wọ́n máa lọ kọ́ gbogbo orílẹ̀-èdè. Nítorí náà, iṣẹ́ onígbàgbọ́ òun ni láti rí i pé a kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Tá bá wo ìwé Tímótì kìíní náà orí 3 ẹsẹ̀ 6, ó ní kí ó má jẹ́ ẹni titun, kí ó má bàa gbéraga, kí ó sì ṣubú sínú ẹ̀bi èṣù. Níbẹ̀ yẹn, Paul ló ń ṣe àwọn àgbékalẹ̀ àwọn nǹkan tó jẹ́ wípé ó jẹ́ ohun àmúyẹ fún ẹni tí ó bá jẹ́ olùṣọ́ àgùntàn. Ó wá sọ pé kírú ẹni bẹ́ẹ̀ kó má jẹ́ ẹni titun. Ẹni titun bẹ̀ yẹn, ó túmọ̀ sí, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé novice, ẹni aláìmọ̀kan, ẹni tí ò mọ nǹkan kan. Ìyẹn ni pé ẹni tí ò mọ ọ̀rọ̀ Ọlọ́run dára, tí ò rinlẹ̀, tí ò jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, òun ni wọ́n ń pè ní ẹni titun, novice. Ó ní pé ẹni tí ó bá wàásù ọ̀rọ̀ Ọlọ́run, wípé kó má sì rí bẹ́ẹ̀. Nítorí náà, ẹ̀kọ́ tòní kí ni nǹkan tó ń ṣe ni pé ó ń pè wá, ó ń fún wa ní ìpè láti farajìn fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká sì gbáradì Fún ìwàásù ìhìnrere Kristi, iṣẹ́ tí Ọlọ́run ti pè gbogbo wa pátápátá tó ti pè wá sí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.